Ní lóko lẹ́yìn odi àti ní gbogbo ibi tí atẹ́gùn Ojútólé fẹ́ dé. Ọlọ́run Ọba kò ní jẹ́ kí gbogbo wa ká ràdánwò. Àdánwò kéré tóbi kò ní kàn wá. Bá a ṣe ń lọ, àní pàdé ìjàmbá. Ìjàmbá ò ní ṣe wá nílé, kò ní ṣe wá lóko. Ṣùgbọ́n n ta mú wá ní ọ̀sẹ̀ yìí ó lágbára. N tó bani lọ́kàn jẹ́, tó bani nínú jẹ́ ni. Ṣùgbọ́n àti gba tí Ọlọ́run sọ. Wọ́n ní tí ẹ̀mí bá wà, ìrètí sì ń bẹ. Ẹni tẹ́ ń wò lórí ìjókòó yìí, wòlíì Ọlọ́run alààyè ni wọ́n. Òjíṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run náà ló tún gbéṣẹ́ dé. Iṣẹ́ Ọlọ́run ni wọ́n fẹ́ lọ ṣe tí ọ̀rọ̀ fi rí tó fi di ohun tí wọ́n wà ní orí àga ìjókòó tẹ́ ń wò wọ́n yìí. Kò yẹ bá ṣe rí tẹ́lẹ̀ ní o. Wọ́n fẹsẹ̀ wọn méjèèjì rìn. Ká tó tẹ̀síwájú, fọ́tò wọn nígbà tí ẹsẹ̀ wọn wà bó ṣe wà kó tó di pé ìjàmbá ọ̀hún ṣẹlẹ̀, àá fi hàn yín. Ẹ̀yin náà wo ipò tán wà nísìn. Ṣé ẹ ti rí? Ẹsẹ̀ wọn, a fi hàn yín láti ìsàlẹ̀ yìí. Ìjàmbá ọkọ̀ òun ló sọ wọ́n di báyìí. Iṣẹ́ Olúwa ni wọ́n fẹ́ lọ ṣe ní Ìbàdàn tọ́rọ̀ fi rí báyìí. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàn la ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mùtá. Wòlíì á bá wa sọ̀rọ̀, wọ́n á sọ orúkọ wọn, iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe, church wọn, ìjọ wọn, wọ́n á ṣàlàyé fún wa. Kí gan ló ṣẹlẹ̀ tó ọ̀rọ̀ fi rí bó ṣe rí, gbogbo ẹ̀ ni wọ́n á ṣàlàyé. Ẹ máa bá wa ká lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ káàsán wòlíì.
Ah, àlàáfíà fún yín sà.
Àlàáfíà fẹ́yin náà sà. Kí ló orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí?
Okay. Orúkọ tèmi ni Prophet Adé Ọ̀kẹ́wò JP, tí gbogbo èèyàn mọ̀ sí Baba Aláṣẹ Iná.
Kí lorúkọ ìjọ yín?
Word of Liberty Evangelical Ministry.
Ibo ni ìjọ yín wà?
Ní nọ́mbà 7 Òṣogbo Street, Ògùdù Orí Òkè. Ògùdù ibẹ̀ la wà.
Àwọn, ẹ jẹ́ ká mú báyìí. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fà á tẹ́ fi wà nípò tẹ́ wà yìí?
Níjọ́ Saturday ní ọjọ́ yẹn jẹ́ ní January ní 2019. Mo lọ sí Ìbàdàn fún program náà ni. À ń bá iṣẹ́ Olúwa lọ. La fi ṣe àgbákò accident yìí.
Báwo ni accident náà ṣe ṣẹlẹ̀?
Mo ń lọ sí Ìbàdàn gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ní mọ́tò mi kán sábẹ́ trailer. Mo ṣáà lọ, mo kọ́kọ́ kú ìṣẹ́jú mélòó, mo ṣáà lọ. Orí, ṣé rí ọwọ́ tẹ̀ ń wò yìí, ọwọ́ yìí kán. Ẹ̀yìn kán, ẹsẹ̀ yìí náà kán. Ẹsẹ̀ yẹn kán sà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ọmọ Nàìjíríà, ẹsẹ̀ yẹn kán. So, àtìgbà yẹn, mo wá ní spine issue. Àtìgbà yẹn mo ti di ẹni tó ń wà lórí chair. Mo mọ ọjọ́ tí mo lò ní, mo lọ ọjọ́ oríṣiríṣi ọkọ̀ rù mí lọ.
Ìbàdàn.
Ìbàdàn, ní UCH Ìbàdàn. Àtàwọn yẹn láwọn lè ṣe kíní, ṣe kíní kan, wọ́n ṣe wá gbé mi wá sí Gbóbì.
L'Ékòó ńbí.
L'Ékòó ńbí. Ìwọ̀nba tí wọ́n ṣàlè, ìtàn lè ṣe náà bá dé. Mo ṣe wà láti, ń ṣe láti ìgbà yẹn. Mi lè jókòó, mi lè dìde mọ́ àti ìgbà yẹn. Tí wà ní inú ìṣòro yìí.
Láti Ọdún bí 5 sẹ́yìn mà ní, àbí mẹ́rin?
2019 sà, ó ṣẹlẹ̀.
Bí ọdún 4 nìyẹn.
Ok, ọdún 4, ọdún 4.
Ọdún 4. Ọdún 3 àbí?
Ọdún 3, 2019 sí ọdún tá a wà yìí.
Ọdún 3, ọdún 3. Báwo lẹ wá ṣe ń, báwo lẹ ń cope?
Ah, ó lágbára. Inú ìnira mo wà, I'm pain every day. Mo wà nínú ìnira. Èèyàn lè máa wà nílé, ìnira ní nígbà gbogbo. Àti jẹ owó school gan, owó ilé gan àti àwọn onílé gan fẹ́ lé wa jáde. So, àwọn èèyàn ṣá, bá ṣe ń jẹ, bá ṣe ń mu, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n mo nílò ìrànlọ́wọ́ náà mo ṣe wá sórí ojú.
Tí kò wá dí iṣẹ́ Olúwa tẹ gbé dání, ipò tẹ wà yìí, ṣé kò dí lọ́wọ́?
Ah, mo yìí ń ṣiṣẹ́ tọ́lọ́run rán mi. Bẹ́ẹ̀ ni mo ṣe wà yìí náà, ìwọ̀nba táwọn èèyàn fún mi, mo tún ń fún àwọn aláìní kí ẹ lè mọ ibi tó tún lágbára.
Tọ́rọ́ kọ́bọ̀ táwọn èèyàn tó fún mi, màá tó fún àwọn tó tún, àwọn opó mo ṣe tó ń ṣe, àwọn aláìní mo ṣe wà yìí o. Àwọn ọmọ táwọn èèyàn ń fún mi, màá tó fún àwọn aláìní. Ó lágbára. Mo ń ṣiṣẹ́ Olúwa o, mo ń ṣe èyí tí mo lè ṣe ilé, mo ń lo ilé mi fún àwọn èèyàn wa, màá gbàdúrà fún àwọn èèyàn. Ìjọ wa náà dẹ̀ ní ẹ̀ẹ̀kọ̀kan náà, máa ń lọ síbẹ̀, lọ ṣe ìsọjí fún àwọn ènìyàn, lọ gbàdúrà fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo tó rẹwà láyé, tọ́lọ́run tó rẹ̀ dá mi padà sínú ayé lénìí. Torí mo ti kú, Ọlọ́run dá mi, ó ní kí n lọ parí assignment tó ń fún mi, fún gbogbo ọmọ Nàìjíríà àgbáyé, gbogbo ojú tó ń wò mí lókè òkun káàkiri àgbáyé.
Ǹjẹ́ nílé ìwòsàn tí ẹ lọ, tí wọ́n sọ pé kò sí nǹkan tán lè ṣe sí mọ́ ni, àbí tẹ́ bá bí iṣẹ́ abẹ lókè òkun, ọ̀nà àbáyọ wà?
Òkè òkun yẹn gangan ni. Fẹ́ torí ẹ̀, mo sọrí ẹ̀ wá báyìí pé kí n lọ síbẹ̀. Àwọn ti gbìyànjú, wọ́n ti bí, wọ́n ti gbìyànjú, a ní ká tún lọ gbìyànjú fún.
Ìlú wo lẹ, orílẹ̀-èdè wo lẹ fẹ́ lọ?
India.
India.
Bẹ́ẹ̀.
India. So, ohun táwọn dókítà sọ ni pé tẹ́ bá lè lọ sí India.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìdájú wà pé ẹ fẹsẹ̀ yín rìn padà.
Ẹsẹ̀ yẹn dìde, bẹ́ẹ̀ ni, màá lè padà sí iṣẹ́ Olúwa tá a pè mí sí.
Ẹ̀hún, tá bá ní ká wò báyìí, èló gan ni owó tí wọ́n sọ pé ẹ nílò báyìí?
15 million.
15 million. 15 million. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Wòlíì Ṣẹ́gun Ọ̀kẹ́owó. Ọlọ́run ọba kò ní jẹ́ kí ìjàmbá ṣe gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò wá, ibikíbi tẹ́ ti ń wò wá, ìjàmbá ó kéré ó tóbi kò ní ṣe wá. Kó tó di pé a pe account number tí a sì pe nọ́mbà wòlíì, mo fẹ́ kí àwọn náà, káwọn náà bá wa sọ̀rọ̀. Kí ni ìrírí wọn láti ìgbà tí ìjàmbá yìí ti ṣẹlẹ̀? Báwo ni wọ́n ṣe ń cope gẹ́gẹ́ bí ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ, gẹ́gẹ́ bí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run? Àwọn náà bá wa sọ̀rọ̀. Ẹ rọra, madam.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, kú ìtọ́jú.
Yes, sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ̀yin ni ìyàwó wòlíì.
Bẹ́ẹ̀ ni, sir.
Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, kí làwọn ìrírí yín?
Ìrírí ńlá ni. Torí òjijì tó ṣẹlẹ̀, mi ò lérò pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀. Òjijì tó ṣẹlẹ̀ láti ìgbà yẹn títí di ìsinyìí náà, bí àlá ló ṣe jọ. But mo ní ìgbàgbọ́ wípé kò ní máa lọ báyìí, torí pé kò ń ṣe báyìí ni mo ṣe fẹ́ wọn. So ìgbà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ wípé solution ṣì máa wà tí wọ́n bá ní oore ọ̀fẹ́ láti travel, òun ni wọ́n ṣe, la ṣe wò pé kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n ràn wá lọ́wọ́ so that he will come out from this shame. So that wọ́n á lè jáde kúrò nínú pain yìí, so that he will come out from this pain.
Màmá wa, ẹ kú àdúrótì.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ mà. Àti jẹ àti mu ńkọ́ láti bí ọdún 3 sẹ́yìn tí kò dẹ̀ sí pé iṣẹ́, pé owó ń wọlé láti ibi kankan. So báwo ni àti jẹ àti mu nípa àtàwọn ọmọ? So báwo ni àti jẹ àti mu, báwo ni ẹ ṣe ń ṣe?
A fi gbogbo ògo fún Ọlọ́run torí pé òun ló rán àwọn èèyàn sí wa tí wọ́n ń ṣàánú fún wa. Àwọn àtàjọ ń gbé, wọ́n ń ṣàánú fún wa. Àwọn míì náà, but àwọn family wọn náà wọ́n ti gbìyànjú. Ṣùgbọ́n nǹkan tá a ṣe wá bá síta báyìí ni wípé most tó ń ṣèrànlọ́wọ́, apá ti kú ọ̀pọ̀ nínú wọn. So la ṣe wò pé tí wọ́n bá kúkú lè kúkú kúrò nínú ìnira yìí, àwọn náà lè padà láti tẹ̀síwájú nípa need àwọn ọmọ àti ilé.
Tí a bá ní ká wò ó, níwá ká wò ó sẹ́yìn, bí ọdún 3 sẹ́yìn báyìí sí náà ni, owó ilé, báwo lẹ ṣe ń san? Owó ilé àwọn ọmọ náà, báwo ni ẹ ṣe ń san kó tó di àkókò tó tó àkókò yìí?
Ṣáájú bí mo ṣe sọ wípé a fi gbogbo ògo fún Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún wa torí àwọn tó nílé. Ìgbà tí a sọ fún wọn gbà pé owó ilé, wọ́n ní ká má ṣe ìyọnu pé torí kò ń ṣe bọ́n ṣe wọlé nì. So wọn ò gbowó lé lọ́wọ́ wa láti bí ọdún 2 sẹ́yìn. But ọdún tó máa ṣe kẹta yìí ni wọ́n fi sọ̀rọ̀ wípé àwọn nílò owó ilé àwọn. So a dẹ̀ ti sáré síwájú, a ti sáré sẹ́yìn, a ti gbìyànjú. So kò sí bí a ṣe lè rí owó fún wọn.
Ṣé èló ni owó ilé yẹn?
Owó ilé yẹn, wọ́n ti ní, wọ́n ti bá wa bẹ̀ wọ́n. Wọ́n ti ní àwọn á gba owó tọdún yìí. 500 ni wọ́n ń gbà ní ọdún.
500,000. Owó ilé àwọn ọmọ ilé ìwé ńkọ́?
Owó ilé àwọn ọmọ ilé ìwé náà, àwọn náà wọ́n ti gbìyànjú fún wa.
So àwọn náà gba owó láti bí ọdún 2 sẹ́yìn. So ọdún yìí náà ni àwọn náà ní àwọn máa nílò láti gba owó. A dẹ̀ fẹ́ kí àwọn ọmọ yẹn kan stop ilé ìwé wọn.
So èló ni owó ilé So èló ni owó ilé àwọn ọmọ ilé ìwé?
Owó ilé àwọn, owó ilé wọn, ìwé wọn 150.
Owó ilé ìwé àti owó ìwé.
Owó ilé ìwé wọn.
Ok. Ó jẹ́ 150. Ok, ẹ ṣé.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu ìyàwó Prophet Ṣẹ́gun Òkèowó. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n ṣàlàyé, ẹ ti gbọ́ ìrírí wọn. Yorùbá sì bọ̀ wọ́n ní ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà ni ẹnì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹ gbọ́ wòlíì náà sọ lẹ́ẹ̀kan, wọ́n ní despite pé ipò táwọn wà yìí, pé àwọn náà tún ń ṣàánú àwọn kan, pàápàá àwọn opó. Àwọn ń bẹ gbogbo yín, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, iyekíye, kò sí iye tó kéré, kò sí iye tó pọ̀ jù fún ìrànlọ́wọ́ fún wòlíì wa yìí láti lọ ṣiṣẹ́ abẹ ní ìlú India. Wọ́n ní ₦15 million làwọn nílò fún iṣẹ́ abẹ. Pé àwọn sì nígbàgbọ́ pé táwọn bá rówó náà, àwọn á fi ẹsẹ̀ àwọn rìn padà. Ẹgbọ́n kan tí àwọn náà sọ, wọ́n ní kò sí báwọn ṣe fẹ́ wọn ni. Àwọn sì nígbàgbọ́ pé táwọn bá rí owó yẹn, 15 million fún iṣẹ́ abẹ tí àwọn fẹ́ ṣe, pé Ọlọ́run á ṣe ìyanu, wọ́n á fẹsẹ̀ wọn rìn. Wòlíì, pàṣẹ ní àkáǹtì tí wọ́n fẹ́, ẹnikẹ́ni tó bá fẹ́ ràn wá lọ́wọ́, àkáǹtì wo náà lè fowó yẹn sí?
01740.
01740.
13.
13.
023.
023. 017 40.
7 40. 13.
13. Ẹ bá pè lẹ́ẹ̀kan sí, ẹ fara balẹ̀ pé.
0 1 7 40.
0 1 7 40.
13.
13.
023.
023. Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
017.
017.
40.
40.
13.
13.
023.
023. Báńkì wo ni?
GT Bank.
GTB. Orúkọ ló máa wà ńbẹ̀?
Adé Ọ̀kẹ́wò.
Adé Ọ̀kẹ́wò. Àkáǹtì nọ́mbà wọn ni wọ́n ti sọ yẹn. Àyè máa tún pín ẹ̀ sórí ìkànnì yẹn tó bá yá. Fóònù nọ́mbà yín tó lè pè yín sí?
080.
080.
38.
38.
00.
00.
3128.
3128. Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
080.
080.
38.
38.
00.
00.
3128.
3128. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run. A bẹ̀ yín, ẹ bá wa ran wòlíì Adé Ṣẹ́gun Òkèowó lọ́wọ́. Kò sí bó ṣe wà tẹ́lẹ̀ ní ìjàmbá ló ṣẹlẹ̀. A sì nígbàgbọ́ pé Ọlọ́run á tọwọ́ yín láti fi ràn wọ́n lọ́wọ́.
Adétáyọ̀.
Adétáyọ̀, Adétáyọ̀ Òkèowó. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín. Kò sí iye tó kéré, kò sí iye tó pọ̀ jù. Ẹnikẹ́ni tí ó bá lápá láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ẹnì kejì ẹ. Ẹ ká tọ́jú rẹ̀, gbogbo wa ní níjàmbá o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣé o.
Ká tó ká ètò yìí ńlẹ̀, pásítọ̀, ẹ bá wa gbàdúrà àwọn
Ẹ bá gbàdúrà fún àwọn èèyàn olórí.
Gbọ́ ohùn lẹ́nu mi bí wòlíì. Àṣẹ ń bẹ lẹ́nu mi tiná, àṣẹ ń bẹ tí àṣẹ tàṣẹ la fi dálé ayé. Àṣẹ ní ọ̀run fi ràn Máàlíà Kazia. Gbogbo ẹ̀ tẹ́ ń wò mí lágbàáyé, lókè òkun, káàkiri àgbáyé, ẹ gbọ́ ohùn lẹ́nu mi bí wòlíì. Ìwọ tó bá ṣàánú mi, yá lọ rí àánú gbà. Mo pa láṣẹ, gbogbo ogun tó ń jà yín yẹn, ó yá kó bẹ̀ sí ní ṣiṣẹ́. Ìwọ tó ń wò mí yẹn tó fẹ́ rìnrìn àjò kankan, ó yá kó bọ́ sí. Ìwọ táyé ń dà láàmú yẹn, ó yá ayé kó fi ọwọ́ rẹ, ayé kó yọ ọwọ́ lọ́rẹ̀ lórúkọ Jésù. Ìwọ tó ń wà nínú ìbànújẹ́ àìrọ́kọ yẹn, ó yá, mo pa láṣẹ, ó yá lọ rí ọkọ lórúkọ Jésù. Mo gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, ó yá lórúkọ ẹ lọ rí ìyanu. Ah, mo gbàdúrà ọdún yìí ti lọ sópin, ò ní bá ọdún lọ tọmọtọmọ. Apá yóò ní ká ẹ, apọ́tọ̀ ní ká ẹ, ìmọ̀ta ìmọ̀ṣọ́ ní ṣe lórí rẹ. Mo gbàdúrà ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ìmọ̀ta ò ní ṣe lórí yín. Lórúkọ Jésù, ẹ wọnú ògo lọ. Àdúrà yín kó gbà, àdúrà yín kó gbà, àdúrà yín kó gbà. Gbọ́ ohùn lẹ́nu mi, èyí ṣògèdè ọ̀rọ̀ ni ọ̀dà tó kì í dá wọn bọ̀dà ọ̀dà irun kì í dá orí ọ̀dà owó ti dá ìwẹ̀ tẹ́ ń wò mí mọ́ lórúkọ Jésù. Níbi tí ọmọ wà ló ń ṣomi sí, ó yá ayé rẹ kó gba ìyanu. Níbi tí nǹkan ọ̀sán bá wà nígbà ẹsẹ̀ tọ̀ wá, ó yá àgbúgbà yẹn kó bẹ̀ sí ní ràn ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn kó bẹ̀ sí ní ràn ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn kó bẹ̀ sí ní ràn ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù. Tíra ọba yọ lójú òfurufú, ìgbà ojú ní rí láti ní lọ, àwọn olóore kó bẹ̀ sí ní rí ẹ. Mo ní àwọn olóore kó bẹ̀ sí ní rí ẹ. Àwọn olóore kó bẹ̀ sí ní rí ẹ. Nàìjíríà gba ògo. Olúwa tún Nàìjíríà ṣe. Olúwa kó tún Nàìjíríà ṣe. Kí ìyanu kó ṣẹlẹ̀. Àdúrà rẹ gbà o. Wọ́n tó ẹ lọ rí ìyanu. Ẹ ó rí ògo lò. Ẹ ó ní ẹ̀rí ńlá.
Bẹ́ẹ̀ ló máa rí o. Bẹ́ẹ̀ ni wòlíì sọ. Jésù Olúwa wa.
Àmín.
Kí tó máa lọ, Jésù sọ kinní kan nígbà tó rí arákùnrin yẹn. Ó sọ fún un, ó ní ìgbà tí mo wà ní ìhòhò, ẹ fún mi láṣọ, ìgbà tí ebi ń pa mí, ẹ̀yin ò fún mi lóúnjẹ. Jésù wá sọ pé, arákùnrin wa sọ fún Jésù pé, ìgbà wo lebi ń pa ẹ́? Ó ní àwọn arákùnrin mi, ebi ń pa wọ́n, èmi ni. Nígbà ó ní ẹ ṣe fún wọn nígbà tí ebi ń pa wọ́n. So kò ṣe dandan, so ara, so nǹkan wo bí ó lè máa wò pé kíní kan ràn mí lọ́wọ́. Ìwọ náà, Jésù ló ṣe fún, Ọlọ́run ló ṣe fún, ṣàánú mi. Ìwọ náà wà á dẹ̀ rí àánú gbà. Ó ṣàrí mo ṣe ní. So gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yẹn, mo nílò àánú yín, and the Lord will have mercy on you as you do it in the name of Jesus. God bless you. I expecting you. Every day I'm feeling peace. I want to come back to my feet to continue the work of God. Bí mo ṣe ń ṣiṣẹ́ kò tẹ́ mi lọ́rùn. I want to come back to work of God. So as you please, whatever you have, you help me, and the Lord will help you also. And your life will not remain the same as you are doing it in the name of Jesus. Thank you very much. God bless you.
Ọ̀rọ̀ rẹ ti gbọ́ látẹnu wòlíì wa, wọ́n ti fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àní ní jàǹbá, àní rí dààmú, àní rí wàhálà. A tún mú wòlíì wá, wọ́n tẹ̀ máa bá wa gbà àwọn èèyàn nímọ̀ràn lórí Ojútólé. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe nǹkan tó fẹ́. Tẹ̀sán wọn bá ti lọ dáadáa, iṣẹ́ Olúwa á tẹ̀síwájú. Wọ́n ní báwọn ṣe ń ṣe iṣẹ́ Olúwa, púpọ̀ táwọn pé àwọn fẹ́ káwọn máa ṣe káàkiri báwọn ṣe ń ṣe tẹ́lẹ̀. A lè gbàgbọ́ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá níbikíbi, yóò ṣe é ṣe. Ẹ ṣé, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.